Ọmọ kékeré náà wá wájú.
Ọ̀yá.
Ẹnu kò fídíò kọ.
ALF Yorùbá TV.
Ẹ jẹ́ á máa bá a bọ̀ tó lẹ́ni tó bá a lọ òun náà ni ó bá dé. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun láìpẹ́. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Nípa fọ́nrán tá a fi wọlé yìí, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń lọ lọ́wọ́ nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lágbọn ètò ààbò. Kí ni táwọn èèyàn ń sọ? Ẹ gbọ́ láìpẹ́. Gbangba tí wàá dẹkùn wàyí ò, kedere sì ti bẹ̀ wò. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ àwọn ìránṣẹ́ méjì fún ikọ̀ agbésùmọ̀mí ISWAP lásìkò tó ń kó àwọn ohun èlò lọ fún àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Yobe. Ọdún parí lọ, Èdùmàrè má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ká bọ́dún lọ o. Awakọ̀ oníwàkuwà kan ló ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ pa òṣìṣẹ́ gbálẹ̀gbálẹ̀ kan ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ní ti ìpínlẹ̀ Kogi, níbi tẹ́mi ènìyàn 12 tó ti ṣe bẹ́ẹ̀ bá ìjàmbá ọkọ̀ ojú pópó lọ nígbà táwọn méjì tán fara pa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé sílùú Èkó láti ṣe ayẹyẹ ọdún Kérésìmesì pẹ̀lú ẹbí àti ará rẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ arábìnrin tó ta ọmọ bíbí inú rẹ̀ ní mílíọ̀nù 1.5 náírà, tó tún lọ ń ṣe bẹ́ẹ̀ sọ di mímọ̀ wípé àwọn ajínigbé náà gbé ọmọ mọ́ òun lọ́wọ́ o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya wọ ibùbá àwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Plateau. Ọwọ́ tí agbébọn kan, wọ́n sì gba ogunlọ́gọ̀ àwọn ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Mo kí á pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájẹ ọba alẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kó àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ olólùfẹ́ wa náà ọ̀nà àrígbà gbogbo gbà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe bẹ́ẹ̀ kàn sí wa lábẹ́ aṣọ lánàá òde wípé sí òsí ẹ̀ gbúrò wa. Iná mọ̀nàmọ́ná agbègbè mi wọn ló ṣe bẹ́ẹ̀ tó ń ṣe mọ̀nàmọ́ná, bẹ́ẹ̀ lẹ̀rọ amúnáwá náà ló dẹnu kọlẹ̀ lánàá òde yìí. Àmọ́ adúpẹ́, ohun gbogbo tí nìyẹn báyìí. Ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò. Àyànfẹ́ ló kọ tèmi jẹ́ tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ máa pẹ̀kẹ́ lò. Nípa fọ́nrán tá a fi wọlé, níṣe ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde nípa ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lágbọn ètò ààbò lédè Nàìjíríà. Fọ́nrán tá a fi wọlé yìí tá a tó padà máa ṣe àfihàn rẹ̀, ó ní ṣe àfihàn àwọn olùjọ́sìn tí wọ́n jí kó ní ilé ìjọsìn ECWA ní Ayétòrò Kìrí. Èyí ní ọjọ́ 14 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí. Ètò nǹka gbogbo wọn jẹ́ 37 tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó wọn nílẹ̀ lásìkò tí wọ́n ṣe ìjọsìn lọ́wọ́. Níṣẹ́ náà sí ní àlẹ́ wípé káwọn ènìyàn náà, mọ̀lẹ́bí àtara wọn àti ìjọba ìpínlẹ̀ Kogi tó fi mọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, kí wọ́n lọ́ọ́ rè tọ́jú mílíọ̀nù 500 náírà, ₦600 million wá kan tó di pé àwọn ó tú àwọn ènìyàn náà sílẹ̀. Níṣẹ́ náà wá ṣe àfihàn fọ́nà ọ̀hún fúnra lára wọn níbi tí àwọn olùjọ́sìn ọ̀hún tí wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè wá ṣùgbọ́n àwọn. Ẹ̀rí pé nínú fọ́nrán náà, níṣẹ́ ni àwọn ọmọ kéékèèké, ọ̀dọ́ langba àtàwọn ọmọdé àtàwọn ọmọ obìnrin tó jẹ́ ọmọ tó jẹ́ ọ̀dọ́bìnrin tó fi mọ́ àwọn àgbààgbà ni wọ́n wà nínú fọ́nrán ọ̀hún. Lẹ́yìn tí fọ́nrán náà jáde lánàá òde yìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ó ní ọ̀rọ̀ tí wọ́n ń jáde káàkiri wípé ṣé bá ṣe káwọ́ lẹ́rán ni tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn sì ní wojútùú sí ètò ààbò orílẹ̀-èdè yìí, nígbà táwọn míín fi sójú òpó ayélujára wípé nípa fọ́nrán ọ̀hún, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ló sún wa dé ibí yìí torí pé tá bá ti ń dúnàdúrà pẹ̀lú àwọn agbébọn, kò sì sí nǹkan tí ò tún nílé ìṣẹ̀lẹ̀. Nígbà táwọn agbébọn ọ̀hún tá bá ń rí owó gbà lọ́wọ́ ìjọba, wọ́n tún máa tẹ̀síwájú láti máa wà láàbí ọwọ́ wọn ni. Ọlọ́run bọ́tìnì wa bó bá gbé fọ́nrán tiẹ̀ náà wọlé o, tí ó máa ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn àwọn olùjọ́sìn bá ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn ọmọ kékeré náà wá wájú.
Ọ̀yá.
ALF Yorùbá TV.
Ẹnu kò fídíò kọ.
Su yi magana, su yi a tsakiya.
Tó ẹ kú mọ́bí àlejò rí ọba ṣe ọba ṣe ràn lọ́wọ́ kàn fẹ́ sẹ́ńdẹ̀ ìdí ọmọ.
Yóò ràn lọ́wọ́ àfẹ́ ràn lọ́wọ́ lọ́wọ́ wọn òkè àhọ ní mẹ́ta àhọ ẹni kan èkè àrẹ̀kọ́ bẹ̀rù ká fún tó àhọ tiẹ̀ tó ọkùnrin tó Ọlọ́run.
Ẹ káàbọ̀ padà. Gbangba wa dẹkùn wàyí ò, kedere sì ti bẹ̀ wò. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ ti tẹ àwọn ìránṣẹ́ méjì fún ikọ̀ agbésùmọ̀mí ISWAP lásìkò tán kó àwọn ohun èlò lọ fún àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Yobe. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Sector 2 pẹ̀lú àjọṣepọ̀ Civil Joint Task Force ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dá ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ dúró, èyí táwọn oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ ìránṣẹ́ fún ikọ̀ ISWAP tí wọ́n ń wà lọ sí ìpínlẹ̀ Borno, níbi tá ti ṣe náà lẹ̀ wípé wọ́n fẹ́ lọ rè kó àwọn ohun èlò fún àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP tán jẹ́ agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun lè yìí náà dá ọkọ̀ ọ̀hún dúró, èyí tí wọ́n ló gbéra láti agbègbè tó pè ní Dapchi tó sì ń lọ sí Magumeri tí ń ṣe ìpínlẹ̀ Borno. Nígbà tí ọwọ́ tẹ àwọn ènìyàn tó jẹ́ awakọ̀ méjèèjì ọ̀hún, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wípé níṣe làwọn kó àwọn ohun èlò bíi táyà ọkọ̀ èyí bíi táyà èyí tí òǹkà rẹ̀ jẹ́ 31 àti ríìmù tí òǹkà tiẹ̀ jẹ́ 23, tó fi mọ́ kẹ̀kẹ́ méjì àti àpò fúláwà méjì, tó fi mọ́ ibùsùn tá a mọ̀ sí bẹ́ẹ̀dì tó náà wà lára nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún, àti àpò èédú márùn ọ̀tọ̀ọ̀tọ̀, iṣu jíjẹ 34, tó fi mọ́ aṣọ àwọn ọmọdé kéékèèké àti ẹ̀rọ ìgbaná sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni tá ń pè ní power bank, tó fi mẹ́rọ ìbánisọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó fi mọ́ owó tabua lákàtà àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé wọn báyìí o, nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé wọ́n bẹ ní àtìmọ́lé ikọ̀ ọmọ ogun lè yìí tá sì ń ràn wọ́n lọ́wọ́ láti ṣe ìwádìí kíkún lórí àwọn ènìyàn tí wọ́n ṣe tán fẹ́ lọ rè kó àwọn ohun èlò náà fún, nínú èyí tí wọ́n sì ní àwọn yóò fi páńpẹ́ òfin mú àwọn ikọ̀ ISWAP náà níbi tí wọ́n farasin kò sí, tí wọ́n ti lọ ń jíṣẹ́ láabi tó ti ń jẹ́ fún wọn. Ọdún parí lọ báyìí, Èdùmàrè má jẹ́ kí a ṣe bẹ́ẹ̀ ká bọ́dún lọ. Awakọ̀ oníwàkuwà kan ló ṣe bẹ́ẹ̀ wa ọkọ̀ pa òṣìṣẹ́ gbálẹ̀gbálẹ̀ kan ní ìpínlẹ̀ Èkó. Òṣìṣẹ́ àjọ gbálẹ̀gbálẹ̀ ti ìpínlẹ̀ Èkó ni ó pàdé ikú rẹ̀ lẹ́sẹ̀ ògbèjì lásìkò tí ń ṣe iṣẹ́ rẹ̀ lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé wípé ní ojú òpópónà Èkó ní agbègbè Mẹ́ran Road ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti ṣẹlẹ̀, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé gẹ́gẹ́ bí òṣìṣẹ́ gbálẹ̀gbálẹ̀ ọ̀hún bó ṣe ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀, ó ní awakọ̀ oníwàkuwà kan ló dédé wa ọkọ̀ náà lọ gbá ẹni náà tí wọn kò fi orúkọ rẹ̀ léde lásìkò tí a fi ń kórè ìjọ, tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ní wàrà sísà. Níṣe ni àwọn àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ojú pópó ní ìpínlẹ̀ Èkó wọn náà ti fi páńpẹ́ òfin gbé arákùnrin ọ̀hún o, nínú tí wọ́n sì ti wà ní gbàgà àtìmọ́lé báyìí lórí ẹ̀sùn ìwà ọkọ̀ níwàkuwà tó fi dẹ́mi ènìyàn légbodò. Bákan náà ní ti ìpínlẹ̀ Kogi, níbi tẹ́mi ènìyàn 12 tó ti bá ìjàmbá ọkọ̀ ojú pópó lọ, nígbà tí àwọn méjì míì tí wọ́n ti fi ara pa báyìí ní òpópónà márosẹ̀ Ìjùlẹ̀ sí Enugu tí ń ṣe ìpínlẹ̀ Kogi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan bí dédé aago 11:30 alẹ́ ọjọ́ 19 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí ní agbègbè tá pè ní Iboko tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, níbi tí wọ́n ti sọ mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí fún àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ní ìpínlẹ̀ Kogi, eyín Tèmínú Etuku, tó fi ìròyìn náà tó fi léde síta. Ó ní ọkọ̀ ọ̀hún olóńbọ̀ láti olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá tó sì ń lọ sí apá ọ̀dọ̀ àwọn ọmọ una tí ń ṣètò orílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti sáré àsápajúdé tó sì ti sọ ìjánu rẹ̀ nù, níbi tí ènìyàn 12 tí wọ́n ti gbé ìkúrú jẹ ní wàràǹsísà lọ́wọ́ ẹ̀bọ̀ra. Nígbà tí wọ́n sì sọ nínú ọ̀pá àwọn méjì tó kù, wọ́n gbé wọn lọ sí ilé ìwòsàn wọ́n pè ní Mercy of Jesus Hospital tó ń bẹ ní Ejule ní ìpínlẹ̀ Kogi. Kẹlẹ́dùmarè kó máa pọ̀ ọ̀nà mọ́ fún wa pẹ̀lú bí ọdún ìṣe ń parí lọ, kẹ́mi wa kó má bá ọdún lọ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé sílùú Èkó láti ṣe àjọyọ̀ ọdún Kérésìmesì pẹ̀lú ẹbí àti ará rẹ̀ báyìí. Lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣe ààrẹ wa ní orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe bẹ́ẹ̀ parí àwọn ètò tó lọ rèé ṣe ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Bauchi, níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ó ṣe bẹ́ẹ̀ balẹ̀ bàgẹ́ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed lálẹ́ àná òde tí ń ṣe ogúnjọ́ oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, níbi tí ó ti lọ sí ìpínlẹ̀ Èkó láti lọ rèé parí ọdún Kérésìmesì níbẹ̀. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tájọ wà nínú ìjọba òní wọ́n kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ sí ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tó wá jẹ́ agbẹnusọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti olùdámọ̀ràn pàtàkì lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó fi léde síta, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa darapọ̀ mọ́ ọdún Ẹ̀yọ̀ èyí tí yóò gbéra sọ láìpẹ́ yìí ní ìpínlẹ̀ Èkó àtàwọn oríṣiríṣi ohun ètò míì tí yóò wáyé lásìkò ọdún Kérésìmesì ní ìpínlẹ̀ Èkó. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá ṣe àfihàn bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń sọ̀kalẹ̀ nínú bàálù rẹ̀ tó sì ń kí káàbọ̀ sí ìpínlẹ̀ Èkó. Ẹ káàbọ̀ padà, ọwọ́ iwájú ni ìròyìn sún sí o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ arábìnrin tó ta ọmọ bíbí inú rẹ̀ ní mílíọ̀nù àbọ̀ náírà, mílíọ̀nù 1.5 náírà ní ìpínlẹ̀ Delta, tó tún lọ́ọ́ rè fi gbé ta wípé àwọn ajínigbé náà gbé ọmọ òun lọ́wọ́ òun. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa lẹ́yìn gbogbo ìròyìn wa fún ti àsìkò yìí, níbi tí Bright Edafe ti ń ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta tó ti fi fọ́nrán ọ̀hún léde síta nípa arábìnrin tí wọ́n fi páńpẹ́ òfin mú lẹ́ni tí ó ta ọmọ bíbí inú rẹ̀ ní ₦1.5 million, mílíọ̀nù 1.5 náírà, fáwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Delta. Nínú tí wọ́n sì tún ṣe ní àlẹ́ wípé lẹ́yìn tó ta ọmọ ọ̀hún ló wá fi gbé bọnu wípé wọ́n ti gba ọmọ lọ́wọ́ òun yún àwọn ajínigbé. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn tiẹ̀. Àmọ́ kó tó di àsìkò náà, ẹ já wo ìròyìn eléyìí sí ká tó máa bá wa títí wa lọ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya wọ ibùbá àwọn agbébọn ní ìpínlẹ̀ Plateau, ọwọ́ sì tẹ agbébọn kan pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lákàtà àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tó ṣe àṣeyọrí mi ò ní ọjọ́ 19 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ya wọ abúlé kan tó pè ní Gwenda ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé wọ́n ti gbọ́ fìrìfìrì wípé ibẹ̀ ni oníṣẹ́ láabi agbébọn jápa kan ló fi ṣe ibùbá, tí wọ́n sì ya bo agbègbè náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, kó tó di wípé wọ́n dé agbègbè ọ̀hún, níṣe ni arákùnrin tó jẹ́ agbébọn ọ̀hún, oníṣẹ́ láabi náà, ti bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì ti sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Nígbà tí wọ́n tú gbogbo kọ̀rọ̀kọ́njú ilé rẹ̀ wò dáadáa, ó ní wọ́n ṣe alábàápàdé ìbọn AK-47 àti ìbọn ìléwọ́ pistol tó fi mọ́ oríṣiríṣi ọta ìbọn ní àkàtà rẹ̀. Bákan náà náà tún mórílé agbègbè tó pè ní Mairana ní ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau yìí, níbi tí ọwọ́ ti bá ọ̀kan lára àwọn agbébọn jápa tí wọ́n ń domi àláfíà ìpínlẹ̀ Plateau náà tí wọ́n ń dà á láàmú. Àwòrán gbogbo ẹ̀ òun náà la fi sójú òpó, òun náà la fi sójú móhùnmáwòrán wa báyìí. Ẹ ṣeun, àmọ́ sẹ́ni wá ń dédé síbi fún ti àsìkò yìí. Mo kí ó ní wípé ẹ ṣé ọlọ́bẹ̀, ṣe ẹ̀yìn tẹ́ bá mi jẹ́, ẹ kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV tá a tún jọ wà yìí. Bẹ́ẹ̀ yìí ní ohun kan àbí ìkejì tẹ́ fẹ́ fi kún wa lọ́wọ́ láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ rere èyí tá a yàn láàyò lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV yìí, ẹ kàn sí wa lójú òpó ayélujára WhatsApp. Bẹ́ẹ̀ bá sì ti ń ràn wá lọ́wọ́ lẹ́lẹ́dùmarè náà yóò máa ràn oníkùlùkù wa lọ́wọ́ títí dìgbà tá a fi máa pàdé. Ire àtayọ̀, ó dàbọ̀.
Okay, this your pikin now. Wetin you say be your reason for giving the child out and how you take collect that 1.5 million naira?
Okay, I fit start from starting, sir.
You no fit start from starting, just answer my question.
I give the child to the mother because the mother tell me say she lost her twin.
You give the child what?
To the mother, because the mother tell me say The pastor wife.
To which mother? Okay, the pastor wife na you dey call mother.
Yes.
Okay, na pastor you give the pikin to.
Yes. She say she lost her twin last 2 years. So since then she never fit take him come reach till now. She love baby. Say the love to get pikin. He say every day night she dey pray for God to answer her prayer. Na me come tell am say I get 2 months old baby. You go fit take care of am as your own? But I dey come visit am o. She tell me say yes, say she go talk to her husband.
Okay, it's okay.
Na so una take start?
Yes, sir.
So at what point did you collect 1.5 million naira?
I come tell am say make he beg him husband, say because as me dey here, I no dey financially buoyant. If na store, make dem open for me. Make I fit dey take care of myself dey go.
Okay, as you wan give them the baby, so na the condition wey you give them be that?
Yeah, I say make he talk to your husband, abeg make he help me with money.
So eventually, how much they come agree to give you?
They come give me 1.5 million, sir.
Where is that 1.5 million now?
I no touch, e dey the account.
E dey your account?
Yes.
Okay. So wetin motivate you to go police station go report say they kidnap the pikin from you at gunpoint?
So when I wan go house, I come dey cry, I come dey feel for the baby, say the baby don comot for my hand. So na him dem come tell me say, okay, if na so, make I no go house straight, make I go somewhere, go cool off my head.
Who tell you that one?
Na the pastor.
Okay.
Say make I go somewhere else.
ALF Yorùbá TV.